I've been in the theater of conflict for 18 years. I will lead the troops. My principal is an economic wizard who transformed Lagos into the third largest economy in Africa. He will concentrate on the economy. By God's grace, I will handle the security arm. Not only handle the security arm, I will lead the troops to battle across the length and breadth of this country.
Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká bira wa léèrè. Ó ń bi mí o, ta lèmi ò bí? Shettima ní tóun bá ti di vice president, òun á handle insecurity ní Nàìjíríà. Ó ga o. Ó ní Tinubu ìyẹn á handle Lagos State, òun àti ẹ̀ wọ́n á wá make Lagos State one of the best economic states in the whole of Africa, àbí bí in the whole world dẹ̀ ló pé. Ó dáa, kò sí wàhálà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ní ìgbà kan rí ẹ lè fool wa. Èèyàn tó bá fẹ́ kẹ́ fool òun ló kù sí. We can see clearly. Ibà.